Nípa Abdulrahman Bello tó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ Hafsọ nílùú Ìlọrin. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó bà yẹn jẹ́ púpọ̀. Ọ̀rọ̀ ìbànújẹ́ ni wípé ẹni tí ó pe ẹ̀ láàfáà, nítorí pé Abdulrahman Bello yìí àáfàá ni. Gbogbo wa là ń rí àwọn pictures tó ń yà káàkiri, àwọn videos tó ń post sí orí social media káàkiri. Àáfàá ni. Àmọ́ bó ti wá jẹ́ àáfàá yẹn, kò túbọ̀ sí pé ẹni tó bá ti jẹ́ àáfàá, ó ti jẹ́ èèyàn tí ò lè hùwà tí ò dá, tí ò lè hùwà bàjẹ́. Gbogbo field pátápátá ló wà. Tá a bá ti ń rí àwọn èèyàn gidi nínú field kan, a ó mọ rí àwọn kàńdánù rẹ̀ sí, àwọn èèyàn burúkú, àwọn èèyàn tí ò dáa. Kò túmọ̀ sí pé bí Abdulrahman apààyàn alápàtà tó pa Afusa bó ṣe pààyàn yẹn, kò túmọ̀ sí pé gbogbo àáfàá pátápátá la pààyàn o. A ní àwọn àáfàá tó dáa tó jẹ́ ẹni Ọlọ́run, a sì ní dàkejì. Bá ṣe láwọn pásítọ̀ tàbáwọn babaláwo tí wọ́n jẹ́ ẹni tí wọ́n jẹ́ èèyàn tó dáa, èèyàn gidi, bẹ́ẹ̀ náà la láwọn babaláwo àtàwọn pásítọ̀ tí wọ́n jẹ́yàn burúkú. Ẹ má jẹ́ kí á take ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká take ẹ̀ personal. Ìwà tí Abdulrahman wù, ẹ jẹ́ apanupọ̀, ẹ jẹ́ á condemn ìwà yẹn. Ìwà tí ò dáa ni. Al-Islamu yẹ́bùkì, Ìsìláàmù ń banújẹ́. Ìsìláàmù lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà nínú ìbànújẹ́. Kí ló fà á tí Ìsìláàmù fi ń banújẹ́? Àwọn àáfà, àwa àáfà tó yẹ ká máa pèèyàn sójú ọ̀nà tọlọ́hun, gbogbo ayé ti wò wípé àáfà ẹni ire làáfà, ẹni Ọlọ́run làáfà. Kò jẹ́ ká bá ìwà bàjẹ́ lọ́wọ́ àáfà. Ọ̀dọ̀ àáfà náà ti wá ń bá ọwọ́ obìnrin, náà ń bá orí èèyàn lọ́wọ́ àáfà, náà ń bá wà tí ò dá lọ́wọ́ àáfà. Èyí tó bá yẹn nu jẹ́ púpọ̀ jù náà ni wípé Abdulrahman Alápàtà yìí, nígbà tí wọ́n dé ilé rẹ̀, bàtà obìnrin tí wọ́n tó ti pa tí wọ́n bá nínú ilé rẹ̀, ó ń lọ ó jẹ́ 12, pẹ̀lú ti Hafsọ yìí ó jẹ́ 13, tó ń túmọ̀ sí wípé Abdulrahman Alápàtà yìí kò ẹsẹ̀ máa ṣerú ẹ̀. Al-Islamu yẹbuki. Ah, Ìsìlámù ń ké gan o. Islam is shedding tears. Ìsìlámù ń banújẹ́. Ìlú Ìlọrin, ìlú ẹ̀sìn, ìlú mímọ́, ìlú ògo, ìlú ńláńlá. Àwa gbọ́ pé inú ìlú Ìlọrin nínú nǹkan báyìí ti ṣẹlẹ̀. Kò túmọ̀ sí pé báyìí ni gbogbo àwọn ọmọ Ìlọrin rí o. Ẹ má gbàgbé pé ọmọ Hafsọ tí Abdulrahman pa yìí, orí Hafsọ Ìbàdàn ni wọ́n ta sí o. Ṣé ká sọ yí pé gbogbo àwọn ará Ìbàdàn pátápátá náà máa ń ra orí ni, àbáwọn náà máa ń jẹ orí, àbáwọn náà máa ń fi orí ṣògùn owó? Tó túmọ̀ sí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ á tag ẹ̀ sí ẹ̀sìn kankan, ẹ má jẹ́ á fi tì sẹ́sìn kankan, ẹ sì má jẹ́ kí á sọ wípé ìlú kan ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Bá ṣe láwọn ọmọ tó dáa nínú ìlú, tán jẹ́ ọmọ alálùbáríkà, ọmọ ológo, ọmọ tó ń gbé orúkọ ìlú ga, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni la ṣe rí àwọn ọmọ bàṣẹ̀jẹ́, àwọn ọmọ tó máa ń ba ilé jẹ́, tó máa ń gbé orúkọ ìlú, tó máa ń gbé wọnú ẹrọ̀fọ̀ bíi ti Abdulrahman Alápàtà yìí. Ìwà tí Abdulrahman Alápàtà yìí wù yìí, ìwà yìí ó ń ba Ìsìlámù nínú jẹ́. Ìwà tí Abdulrahman Alápàtà yìí tó wù yìí, ó ba Ìsìlámù nínú jẹ́ gan. Ìsìlámù ń ké, ó ń sunkún, ó ń yọmi lójú gẹ́gẹ́ bí ọmọ òkókó. Lọ́sàn-án lóru ní gbogbo ìgbà ni Ìsìlámù wà nínú ìbànújẹ́. Ìwà tí ò da tí àwa ta pera wa láàfáà, ẹ má jẹ́ kí n ka ara mi kúnú wọn. Àáfàá lèmi, ẹ lè bá mi níbi ká lu páàtì èèyàn, ẹ lè bá mi níbi ká lu orí èèyàn àbí ká pààyàn. Ìwà táwọn mùsùlùmí ń wù, àwọn tó yá sí pé ọ̀dọ̀ ló yẹ ká ti bá ìmánì, ló yẹ ká ti bá ìgbàgbọ́, ló yẹ ká ti bá ìbẹ̀rù Ọlọ́run, ọ̀dọ̀ wọn la ti wá ń bá ìwà tí ò da. Irú ìwà tí ò da tí wọ́n ń bá lọ́dọ̀ àwọn àáfàá yìí, ó ń ba Ìsìláàmù nínú jẹ́, ó ń pa Ìsìláàmù lẹ́kún. Ẹ̀yin ìjọba wa tẹ wà nídìí ọ̀rọ̀ yìí, Justice for Hafsat. Ẹ dákun torí Ọlọ́run, case yìí, ẹ wà transparent pẹ̀lú case yìí. Ẹ má gbàbọ̀dé, ẹ sì má ṣàbòsí. Abdulrahman yìí àti gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ yìí, torí pé kò ní dáṣẹ́ yìí ṣe. Ó ti ń kà, ó ti ń confess, àti gbogbo àwọn tó bá jọ ṣiṣẹ́ yìí pátápátá, ìdájọ́ tó bá tọ́ sí wọn òun ni kẹ́ fún wọn o. Ìwọ Ọlọ́run o, Hafsọ, bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ. Ikú tí Hafsọ kú nínú Ìsìlámù ni wọ́n ń pè ní ikú ṣẹ̀yídí. Ikú ṣẹ̀yídí ló kú Hafsọ. Ìwọ Ọlọ́run o, bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ. Àwọn òbí rẹ̀, bá wa rọ́ wọn lójú pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wọn tó wo fídíò yìí, àdánwò tí ó kéré tó tóbi, Ọlọ́run kò ní fi kàn ẹ́, kò ní fi kàn àwọn ọmọ rẹ. Àwọn ọmọ wa ò ní ṣi ẹsẹ̀ rìn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ wa, orí wo ní gbàbọ̀dè. Ọlá wàlà haúlà wàlà kúwàtà illa billahi aliyyil azim. Ẹ dákun, ẹ bá mi share fídíò yìí káàkiri, ẹ bá mi boko lọ fà. Ọlọ́run ó dùn tiwa. Arashad, masha Allah.